Agwara m gị, enidi m ka ị na-eji m ụgwọ. I will call you back. I will call you back. Hey, small boy, come. Give me biscuit now.
I no give you.
Give me two now, abeg. If no,
One. Ò lè rí gbà.
Give me now. Give me one. Abeg now. Please now. Little man, give me now.
I no give you.
I know wetin dey do small boy like you.
Okay.
It's like you na too stubborn, abi. Come on, give me.
God have mercy upon us.
It's like you. Alright, yes, come on, come on for here also.
Bá ń gbé bisikíìtì mi o, bá ń gbé bisikíìtì mi o.
Come on, come for here also.
Brother for you.
Who be your brother? Who go your brother? Let your brother come and ma dodge you. Come on, share wa ebe awọ ọsọ. Come for here now. Go to your brother. See as he dey. Small man, little man. Carry him.
Ọmọ tuntun.
Ẹ wá wá.
Àbúrò ẹ̀kọ́ lélẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Àlàbí gangan, kí ló ṣẹlẹ̀?
Ẹnìkan ló gba bisikíìtì mi.
Ẹnì ta ló ọmọ Ibo?
Ọmọ
Ọmọ Ibo.
Kí ló ṣe?
Ọmọ Ibo gba bisikíìtì lọ́wọ́ ẹ̀.
Àbórí Àbórí ìyá ọmọ Ibo yí ládùúgbò.
Ibo ló wà? Ọmọ Ibo kò ní da. Ọmọ Ibo.
Ọmọ Ibo.
Fẹ́ bàjẹ́. Ara kan mi. Ọmọ Ibo ni.
Àbáyé ọmọ Ibo.
Ibo. Níṣó níṣó. Ọmọ Ibo gba bisikíìtì.
Lelo. See, ma, oga, akwai ya m gwara gị. Oya, I will call you back. Ah, kí ló dé?
Ah, wèrè ó jẹ́ fún jẹ́ bisikíìtì.
Ọgbẹ́.
Ó jẹ́
Go back, go back, go back, go back, abeg, abeg, Abeg,
Ó jẹ́ bisikíìtì. Ẹ bá bàjẹ́ sí aládùúgbò tèmi.
Abeg, abeg.
Olórí ibú ọ̀jẹ̀. Ó já ilé mat.
See, for this area, no dey spend, no dey spend like
Ó já wèrè.
One side.
Dáwọn bisikíìtì yẹn. Wọ́n jẹ́ bisikíìtì.
You beat me.